Wọ́n ní àti màá pé kò tọ́ lábẹ́ òfin ṣẹ̀ríà kéèyàn bá ẹranko lò. Tó bá wá ṣẹlẹ̀ pé nìkan ti bá ẹranko sùn, ṣé irú ẹranko yún tó lè padà gba pípa jẹ àbí báwo? Àkọ́kọ́ ni pé gbogbo nǹkan tó lọ ẹlẹ́dàá wa bá ṣe lẹ́tọ̀ọ́, òun náà ló yẹ kó máa wu mùsùlùmí. Nǹkan tó lọ bá ṣe léèwọ̀, ó yẹ kí mùsùlùmí kó kórìíra rẹ̀, kó jìnnà sí. Abẹ́ Allah kó dákun kó ṣe wá lólóríire, kó má ṣe wá lólórí ibú. Àwọn olórí ibú ẹ̀dá, nǹkan tó lù wá ṣe lẹ́tọ̀ọ́ fún wa kì í wù wọ́n bí nǹkan tó lù wá ṣe léèwọ̀ fún wa. Nínú bólúwa ti ṣe ṣe dáadáa àti tó lè bí dáadáa fún wa, iná ní kó dá wa pé káwọn ọkùnrin ó máa fẹ́ àwọn obìnrin, káwọn obìnrin ó máa fẹ́ àwọn ọkùnrin. Wọn náà máa kíyèsí lè tá à ń pè lẹ́nu wa. Tọkùnrin bá sọ pé òun nífẹ̀ẹ́ ọkùnrin ẹgbẹ́ rẹ̀, ó ní bó ti ṣe sọ tí òfin ní mú fura dání. Tóbìnrin bá sọ pé òun nífẹ̀ẹ́ obìnrin ẹgbẹ́ òun, ó ní bí ó ti ṣe sọ tí òfin ní mú fura dání. Nítorí pé láyé táwa wà lónìí ó ti bàjẹ́, àwọn kan jẹ́ gay gay, ọkùnrin ń fẹ́ ọkùnrin. Àwọn oníranù, àwọn onírègbè, àwọn sì tún wà homosexuals, tó jẹ́ pé obìnrin ó máa fẹ́ obìnrin ẹgbẹ́ rẹ̀. Tó o bá wá gbédè kọ́ ọmọ bó ti ṣe yẹ kó o lo èdè, tó o bá ti sọ jáde lẹ́nu pé ah, mo sì nífẹ̀ẹ́ rẹ gan o, mo nífẹ̀ẹ́ rẹ, wọ́n á fọwọ́ bà lẹ́yìn, ọmọ wọn lọ sísàlẹ̀, ọkùnrin ẹgbẹ́ rẹ ṣèṣì porí ẹ dàrú, o tún fọwọ́ bà lẹ́yìn, o fọwọ́ bà ń dì, obìnrin ẹgbẹ́ rẹ, kí ló ń ṣe ẹ́? Gbogbo èèyàn ó béèrè pé ṣèṣì pé nǹkan rọ́ọ̀lù àbí ọlọ́rọ́ọ̀lù nǹkan. Bí Allah ti ṣe dá wa nù. Obìnrin náà tó wá sọ fún pé mo nífẹ̀ẹ́ rẹ̀ ńgbà tí wọ́n jọ́kùnrin, á sọ pé ṣé ìyàwó rẹ ni? Kìí ṣe ìyàwó rẹ. Ṣé òun ṣe ìpalẹ̀mọ́ ọ̀nà àti fẹ́ ni àbí kí ni èdèkéde, èdè rádaràda, èdè tí wọ́n máa pè tí wọ́n máa fi sílẹ̀kùn zina? Èèyàn máa rú èdè tó ń sọ. Akramakumullah. Gángan lọ́wọ́ bá débi kó wọ́n máa bẹ́ran kó sùn, lọ bá débi pé kẹ́tẹ́kẹ́tẹ́ òun ló lólùfẹ́ rẹ tó ń bá sùn. Ẹlòmíì akramakumullah, ewúrẹ́ ló lólùfẹ́ rẹ̀ tí ń bá sùn. Tí lọ bá débẹ̀. Ṣùgbọ́n wọ́n ní tá a bá máa ń tọ́fà àbùkátà láti máa ṣèyanu. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń ṣe bẹ́ẹ̀ ẹni láabi ni wọ́n, ọmọlẹ́yìn ṣẹ̀tọ́ni ni wọ́n, owó òfò àti àdánù òun náà ni wọ́n wá ń gbà mí. Nítorí pé ẹ mọ̀ pé àlùjánu yẹn àwọn kì í ṣiṣẹ́ fẹ́nìkẹ́ni láì jẹ́ pé nìkẹ́ni òun náà ṣiṣẹ́ takò ti Allah. Gbogbo ní tí wọ́n mọ̀ pé Allah azza wa jal ó ṣe léèwọ̀ fún wa, iná làlùjánu ni wọ́n máa pè ní àṣẹ fáwọn ẹni tí ń fẹ́ kálùjánu wọ́n máa gbọ́rọ̀ sáwọn lẹ́nu. Wọ́n lè sọ fẹ́ lómi pé ẹlẹ́dẹ̀ lọ́ọ́ máa jẹ, wọ́n lè sọ fẹ́ lómi pé ẹ̀jẹ̀ lọ́ọ́ máa kó jẹ, wọ́n lè sọ fẹ́ lómi pé ọlọ́ máa kó ìgbẹ́ ní orí àkìtàn eléyìí tó bá ṣẹ̀ yà, eléyìí tó ṣe pé ń horu. Ẹlòmíì wọ́n lè sọ pé gbogbo ọ̀nà tí ó fi jẹ́ pé tíyàwó rẹ̀ bá ti bímọ òun náà ni wọ́n máa ṣekú pa àwọn ọmọ. Ẹlòmíì wọ́n lè sọ pé yọ́ọ́ máa bá kẹ́tẹ́kẹ́tẹ́ sùn, ẹlòmíì yọ́ọ́ máa bájá sùn, ẹlòmíì yọ́ọ́ máa bá màálù sùn. A'udhu billahi minash shaitani rajim. Owó tó dáa iná ló yẹ kémi pẹ̀lú rẹ̀ ká máa wá o. Owó ọ̀dà, owó burú, owó bàjẹ́, olóríire kan ò sí tẹ́pẹ́rú owó àdánù bẹ́ẹ̀ ni wọ́n máa wá. Owó tó dáa làwọn olóríire máa wá. Ó ṣeéṣe kẹ́ ẹ máa bú àwọn kan, wọ́n kàn lówó ni, wọ́n ìnáwó wọn sójú ọ̀nà ẹ̀sìn Islam, kò lè ṣe nà.
Sẹ́mi pé nínú májẹ̀mú tó di owó òfò, òun náà nípa àlùjánnà náà sọ pé ẹ gbọ́dọ̀ náwó yìí láti fi gbẹ́sìn ga, ẹ gbọ́dọ̀ ná láti fi ṣe nǹkan kan tó bá jẹ́ tẹ̀sìn, nítorí jọ́ tó bá ti dán wò iná ní ìfàsẹ́yìn ọba dúkìá rẹ̀. Adúpẹ́ fún Allah pé láwọn ilẹ̀ káàró òjíire a lè rẹ́ nìkan tí ń bá kẹ́tẹ́kẹ́tẹ́ sùn sá. Bọ́lá tiẹ̀ ti rí kẹ́tẹ́kẹ́tẹ́ gan nílẹ̀ Yorùbá yìí ó kéré. Wọ́n tó à ń bẹ ewúrẹ́ sùn kọ́, wọ́n tó ń bá màálù sùn kọ́, ó dájú pé nǹkan ń ṣe ọ́. Àwọn olùmọ̀ nípa ẹ̀sìn Islam, ọ̀rọ̀ oríṣi méjì ni wọ́n sọ nípa pé ẹranko tí ẹ bá sùn ṣé ká pa àbí ká má pa. Àwọn tí wọ́n pọ̀ wọ́n ní ká pa ni, á pa ẹran dànù, nítorí pé ṣé ìwọ náà lára tá a bá fi ilẹ̀ wípé kó máa ṣẹ́kù, ṣé tó bá kan ká pa jẹ, ṣé wọ́n fẹ́ jẹ? Ọmọ èèyàn ti tọ́ àtọ̀ rẹ̀ sí, ó ti bá sùn bí obìnrin. Olúwa ẹlẹ́dàá má jẹ́ àjẹjẹkújẹ. Oríṣi ẹlẹ́yìí ìbẹ̀rù Allah dọ́wọ́ wa, kápáyà Allah. Ẹnìkan á pé gbogbo ń tẹ́ sọ kìí ṣe tèmi, ntí rí tèmi mú bẹ́ẹ̀, ajẹ́ pé ntí mo ṣe òburú bóńtì ẹ ti rí sáwó. Ó ní lóòótọ́ ó ní ewúrẹ́ kan tó máa bá sùn, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé òun gbé bí kóun ó fẹ́ yàwó, apá òun ò tí ì ká ti fẹ́ yàwó, ara ń sì ń já òun jẹ, ara ewúrẹ́ ló ń ti gbọ́ bùkátà. A'udhu billahi minash shaitani rajim. Wọn náà rí àwa wíwí nígbà tó wá gun ọ lápá láti fẹ́ yàwó, ewúrẹ́ lọ́wọ́ kàn. Báwo ló ti ṣe pariwo fáwọn èèyàn pé ẹ ràn mí lọ́wọ́ kí n rí yàwó fẹ́, tó fi wá jẹ́ pé gbogbo ọ̀nà dípin, tó fi wá jẹ́ pé ewúrẹ́ ló di ìyàwó ẹ̀? Tó bá pariwo débi tó pariwo dé pẹ̀lú àṣẹ Allah, ò ní kó ń jẹ́lísà lónìí kó tó rí ní tó fi ṣègbéyàwó. Tó bá mọ̀ pé irú ẹ̀ ń dọ̀ láàmú bọ́ọ̀tà. Èló gan ló ń bùkátà láti fẹ́yàwó tó fi ń bẹ ewúrẹ́ sùn bọ́ọ̀tà. Torí rẹ̀ ó rí àwáwí eléyìí wí, walhamdulillah. Àwọn mùsùlùmí láàánú gan, wàláì wàláì mùsùlùmí láàánú. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ tó fẹ́ gba ọrẹ lọ́wọ́ wọn, irọ́ ni wọ́n máa ń pa. Àmọ́ tó bá dá wọn lójú pé lódodo ìpọ́njú ń bọ̀, ìṣòro wà fún ọ, ọ̀nà dí mọ́ nípa nǹkan kan tó ń wá kó ràn ọ́ lọ lórí ẹ̀, wàláhì mùsùlùmí ò ní fi ọ́ lẹ̀, wọ́n ràn ọ́ lọ. Iná la fi ń sọ pé gbogbo ẹni tí bá ń tẹ́wọ́ pé ẹ ràn mí lọ́wọ́, ẹ dákun ẹ máa sòdodo. Torí pé tí wọ́n bá ti lè ká ọ wípé rọ́ lọ pa, ó kó bẹ́gbẹ̀rún èèyàn. Nínú ẹgbẹ̀rún ẹni tó bá jẹ́ pòdodo ló ń sọ, kò ní rẹ́ni ràn lọ́wọ́, torí wọ́n máa fi tiẹ̀ ṣe sáǹpù, bẹ́ẹ̀ náà kọ́kan, bẹ́ẹ̀ náà kọ́kan. Torí ẹ̀ Olúwa ẹlẹ́dàá wa, téèyàn bá ti dúró ti pé ní tí Allahu ń fẹ́ kóun ó ṣe lòun fẹ́ ṣe, yóò rí i pé Allahu ní dáhùn dá bùkátà òun.